Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ní ọdún 1844, Ìbàdàn àti Ìjàyè ń bá ara wọn jà ní ogun tí a mọ̀ sí ogun Bátẹ̀dó. Ṣùgbọ́n baálé Ògbómọ̀ṣọ́ ní àsìkò yìí, Baálẹ̀ Jayéọlá Báyéwùwọ̀n Kélébé níjà, ó ṣe àtìlẹ́yìn fún Ìjàyè àti Kúrúnmí tó jẹ́ olórí ogun Ìjàyè. Inú Ìbàdàn kò dùn sí èyí, wọ́n sì mọ̀ wípé tí Ògbómọ̀ṣọ́ bá darapọ̀ mọ́ Ìjàyè, ó ṣeé ṣe kí Ìjàyè borí Ìbàdàn. Fúndìí èyí, Olúyọ̀lé tí í ṣe Baṣọ̀rún ní Ìbàdàn ní àsìkò yìí ránṣẹ́ sí Ìlọrin wípé kí Ìlọrin bá wọn dojú ogun kọ Ògbómọ̀ṣọ́, àbí kí wọ́n sé wọn mọ́lé kí wọ́n má lè ráyè lọ sí ọ̀dọ̀ Kúrúnmí láti darapọ̀. Ní àsìkò yìí, Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú olódi, a sì mọ̀ wípé ogun kan ò lè jà kókó Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé ogun Ọ̀jàlú ló ṣokùnfà bí ogun kan kò ṣe lè borí Ògbómọ̀ṣọ́ ní àsìkò yìí. Ṣùgbọ́n yàtọ̀ sí èyí, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú jagunjagun ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìlọrin dúró sí odi ìlú, wọ́n ń retí ìgbà tí ebi ó pa àwọn ará Ògbómọ̀ṣọ́ tí wọ́n jáde wá láti wá lọ sí oko kí wọ́n lè dojú ogun kọ wọ́n. Ní àsìkò yìí, Ògbómọ̀ṣọ́ ò jáde rárá. Àwọn nǹkan tó jẹ́ nǹkan oko wọn ó sì bẹ̀rẹ̀ sí ní pọ́n, ń bàjẹ́ débi wípé àwọn ẹyẹ ní ń fi jẹ. Ìdí nìyí tí a ṣe pé ogun náà ní ogun asofẹ́yẹjẹ, fruited for birds, nítorí pé gbogbo nǹkan oko wọn òun ni ẹyẹ ń fi jẹ, látòrí wípé wọn ò lè lọ sóko láti lọ kórè oko wọn. Láìpẹ́ láì jìnnà, baálé Ògbómọ̀ṣọ́ lásìkò yìí dojú ogun kọ Fúlàní tó wà ní odi ìlú rẹ̀ nítorí ìyàn ti fẹ́ máa mú láàrin ìlú, wọ́n sì borí. Ṣùgbọ́n o, bí wọ́n ṣe borí, wọn ò lé ogun Ìlọrin jìnnà nítorí pé wọ́n mọ̀ wípé àwọn Ìlọrin wọ́n mọ ẹṣin lò láti fi jagun, wọ́n sì lè borí àwọn. Wọ́n kàn lé wọn kúrò ní odi ìlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ sí oko wọn láti lọ kórè oko àti láti lè dá ìyàn dúró ní àsìkò yìí. Ire ni o, ire kàbìtì kàbìtì.